Ju òòṣà lọ.
Alukurani ju ojú eégún lọ.
Alukurani ju eégún lọ.
Alukurani sì ju ìṣẹ̀ṣe lọ.
Alukurani ju ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe lọ.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ní ọ̀dọ̀ Iyemọja lóko lówó.
Ibẹ̀ la wà báyìí.
Ibẹ̀ ni bàbá mi àgbà lókùúta gidi wà báyìí.
Níbi tí àwọn ẹ̀yà ọlọ́sùn kan ti wá bọ Iyemọja lánàá.
Níbi tí àwọn èèyàn ọlọ́sùn kan ti wá bọ ibẹ̀ lánàá.
Kan láwọn wá bọ odò.
Wọ́n láwọn wá bọ odò.
Tí kò sí nínú ìṣe àti àṣà wa ńlọrọrin.
Tí ò sí nínú ìṣe àti àṣà tiwa nílọrin.
Ìlọrin yìí bọ odò.
Ìlọrin èé bọ odò.
Ìlọrin kì í bọ Ọ̀ṣun.
Ìlọrin kì í bọ Ọ̀ṣun, Ìlọrin èé bọ yẹ̀pẹ̀, Ìlọrin èé bọ igi, wọn èé bọ iná.
Àwọn èèbọ òòrùn.
Ìlọrin èé bọ òrùn, àwa kì í bọ òkúta.
Ìlú mímọ́ nìlọrin.
Ìlọrin èé bọ omi, ìlú mímọ́ nílọrin.
Ìlú Ìsìlámù nìlọrin.
Ìlú Ìsìlámù nílọrin.
A sì ké fún gbogbo yín.
A sì ké fún gbogbo yín è.
Ẹ ní gbà.
Ẹlẹ́ni gbọ́ ẹ̀ ní gbà.
Ẹ láfi kẹ́ ẹ ṣe inú yín.
Ẹlẹ́fikẹ́ ẹsẹ̀ tinú yín.
Níbi tá a bá dé nìṣẹ́.
Níbi tá a bá dé ní ìsín.
A kò ṣe fẹnu ṣe mọ́ o.
Kò ṣeé fẹnu ṣe mọ́.
Gbogbo ẹ̀yin àfáà.
Gbogbo ẹ̀yin àlùfáà.
Kò ṣe fẹnu ṣe mọ́ o.
Kò ṣeé fẹnu ṣe mọ́.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Ẹnu wọ̀ káwọn yìí.
Ìlẹ́nu wọn káwọn yìí.
Kálukọ́ lọ tún kù ní bàbá rẹ̀.
Kálukú lọ́ọ́ tó àwọn àṣírí bàbá rẹ̀ jáde.
Gbogbo tíyàn bá lè sà.
Gbogbo téèyàn bá lè sà.
Ayé kèfèrí fi lè bàjẹ́.
Táyé àwọn kèfèrí fi lè bàjẹ́ tó fi mọ̀ pẹ̀lú mímọ́ nílọrin.
Òun ló kù báyìí o.
Òun ló kú báyìí.
Gbogbo wọn ti síjú sí Ìlọrin.
Gbogbo wọn ti síjú sí Ìlọrin.
Wọn láwọn fẹ́ máa bọ òòṣà ńlọrin.
Wọ́n láwọn fẹ́ máa bọ òòṣà nílọrin.
Àwọn ìfẹ́ máa wá bọ omi ńlọrin.
Àwọn ti fẹ́ máa wá bọ omi nílọrin.
A sì ní Ìlọrin ò gbà bẹ́ẹ̀.
À sì fi ń yé wọn, à ń sọ fún wọn pé Ìlọrin ò gbà bẹ́ẹ̀.
A sì ní bẹ́ẹ̀ kọ́.
Wọ́n sì ní bẹ́ẹ̀ kọ́.
Ẹnu la fi ń ṣe tẹ́lẹ̀.
Ẹnu là ń fi ń ṣe tẹ́lẹ̀.
Ẹja gbé kúrò lẹ́nu lásán.
Ẹ jẹ́ gbé kúrò lẹ́nu lásán.
Ẹni wọ́n mọ̀ pé Àlùkùránì gẹ́gẹ́ ní Ìlọrin.
Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Àlùkùránì gẹ́gẹ́ nílọrin.
Nígbà tó ló sábà ní ẹ̀yìn àfáà.
Nígbà tí olóòṣà bá ń sọ pé ẹ̀yin àlùfáà.
Àwọn jọ wà lẹ́nu ẹ̀nu.
Àwọn jọ wà lẹ́nu ẹnu.
Bóò ni wọ́n ṣe wá mọ̀ pé Àlùkùránì ju táwọn gbé lọ́wọ́.
Báwo ni wọ́n ṣe wá mọ̀ pé Àlùkùránì ju táwọn gbé lọ́wọ́ lọ?
Àlùkùránì sì ju òòṣà lọ.
Àlùkùránì ju òòṣà lọ.
Àlùkùránì ju ojú eégún lọ.
Àlùkùránì ju eégún lọ.
Àlùkùránì sì ju ìṣẹ̀ṣe lọ.
Àlùkùránì ju ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe lọ.
Àníyàn tá a bá wá yìí.
Àníyàn tí bàbá mi àgbàlẹ́kùtà gidi bá wá síyà yìí.
Lọ́sàn-án yìí.
Lọ́sàn yìí.
Àníyàn pé ká wá sọ odò yìí di ẹ̀rẹ́ ni.
Àníyàn kí wọ́n sọ odò yìí di ẹ̀rẹ́ ni fún gbogbo ọ̀wọ́ tó bá tún wá bẹ̀ láti wá bọ̀.
Bá odò yìí.
Àmọ́ òjò tá a wà lẹ́nu ẹ̀ yìí.
Kò gbà fún wa.
Kò gbà fún wa bẹ́ẹ̀.
Tá a bá là kó tíra jáde.
Bàálà kó tíra jáde.
Yóò wulẹ̀ bá tíra jẹ́.
Yóò wulẹ̀ bá tíra jẹ́ ni.
Ẹ̀ẹ́n torí ìjọ mi.
Torí ìjọ mi.
Ká má jẹ́ kó bàjẹ́.
Ká má jẹ́ kó bàjẹ́.
Torí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun
Torí bá àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun rẹ̀ ni.
Nígbà bàbá tí wọ́n fi tí wọ́n fi ń jagun sí tọ́lọ́.
Etí àwọn tó bí àwọn àlùfáà fi jagun sí tọ́lọ́hun.
Wọn ò kó dànù.
Wọn ò kó dànù, wọn ò sì kó lọ.
Wọn ò sì sún náà.
Wọn ò sì sún náà.
Àwa náà sì sún náà.
Àwọn náà sì délé ká bàjẹ́.
Àwa náà jogún ẹ̀ ní.
Àwọn náà jogún ẹ̀ ni.
Bí wọ́n ti ṣe la fẹ́ ṣe.
Bí wọ́n ti ṣe la fẹ́ ṣe.
Èyí tí wọ́n ké kalẹ̀ sálábà.
Èyí tó ké kalẹ̀ sálápá.
Èyí tí wọ́n ké kalẹ̀.
Èyí tó ké kalẹ̀.
Síta mọ́.
Síta mọ́.
Èyí tí wọ́n ké.
Èyí tó ké. Sọ́jà àgọ́.
Làwa náà kó Káwa náà ké kalẹ̀.
Òun náà làwọn náà kó dání. Káwọn náà ké kalẹ̀ síyà yìí.
Ká sọ odò náà di ẹ̀rẹ́.
Ká sọ̀dọ̀ náà di ẹ̀rẹ́.
Gbogbo ẹni ọlọ́sùn tó bá tó padà wá.
Gbogbo ọlọ́sùn àbọ̀lọ́sùn àbọ̀lọ́sùn tó bá tó padà wáyà yìí.
Pé àwọn wa fẹ́ ṣe kankan yìí.
Ẹ pé àwọn wá fẹ́ ṣe kankan yà yìí.
Tí ọ̀jọ̀ tọ́lọ́hún.
Tí ò jọ tọ́lọ́hún.
Ayé wọn bẹ̀rẹ̀ sí rún.
Ayé wọn bẹ̀rẹ̀ sí ní rún, yóò bẹ̀rẹ̀ sí ní bàjẹ́.
Ejò bẹ̀rẹ̀ sí san wọ́n jẹ.
Kí ìjòkó bẹ̀rẹ̀ sí ní sanwó jẹ.
Tí a bá ti kọ́ yìí kí wọ́n máa bọ́ sẹ́nu
Ní wọ́n bá ti kó yà yìí kó máa bọ́ sẹ́nu tirẹ́là.
Kí tirẹ́là máa pa wọ́n.
Kí tirẹ́là ó máa pa wọ́n.
Tó bá ti dà bẹ́ẹ̀.
Tó bẹ́ẹ̀ ti dà bẹ́ẹ̀.
Àárọ̀ ọ̀rọ̀ kálukú.
Àárọ̀ ọ̀rọ̀ kálukú.
Ẹ̀yin àfáà.
Ẹ̀yin àlùfáà.
Èyí tó kù ní ìsìn.
Èyí tó kù ní ìsínú.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Nígbà tó jọba di wa lọ́wọ́.
Nígbà tó jọba di wa lọ́wọ́.
À ń padà bọ̀ wáyé.
À ń padà bọ̀ wáyà yìí.
A fẹ́ sọ odò yìí di ẹ̀rẹ́.
A fẹ́ sọ odò yìí di ẹ̀rẹ́.
Gbogbo ọlọ́sùn.
Fún gbogbo ọlọ́sùn àti gbogbo oníṣẹ̀ṣe. Tó bá wá sí àyí. Kí kálukú máa hin àgbákò tí ẹlẹ́yẹ kọ̀ọ̀kan.
Gbogbo jọ́tọ̀ ló bá fún wa láàyè.
Gbogbo jọ́tọ̀ lọ fún bàbá mi àgbẹ̀lókùtà gidi láàyè láti padà wá.
Níta bọ̀ wá sẹ́nu.
Ẹ tẹ́ bọ̀ wá sẹ́nu. Àwọn fi eléyìí ṣe kìlọ̀. Tá a bá ti padà wáyà yìí.
Nígbà míì.
Nígbà míì.
À ń bọ̀ wá sọdọ̀ yìí di ẹ̀rẹ́.
À ń bọ̀ wá sọdọ̀ yìí di ẹ̀rẹ́ ni.
Òjò yìí ni ọ̀gbà fún wa lónìí.
Òjò yìí ni ọ̀gbà fún wa lónìí.
Torí ìdí eléyìí.
Torí ìdí eléyìí.
Gbogbo ẹ̀yin àfáà.
Gbogbo ẹ̀yin àlùfáà.
Ẹ má sùn o.
Ẹ má sùn.
Ẹ má wowó nìkan mọ́.
Ẹ má wo owó nìkan mọ́.
Gbogbo ẹ̀yin bàbá yín bá láṣìírí.
Gbogbo ẹ̀yin tí bàbá yín bá láṣìírí.
Ẹ kó jáde.
Ẹ kó jáde.
Àsìkò tá a fẹ́ dẹ̀ kan wò.
Àsìkò tá a fẹ́ dẹ̀ kan wò nílọrin lọ́wọ́ yìí.
Ká mọ̀ pé Àlùkùránì ju.
Wọ́n mọ̀ pé Àlùkùránì ju gbogbo nǹkan lọ.
Ìlọrin kì í ṣe ìlú ẹlẹ́bọ.
Kì í ṣe ìlú ẹlẹ́bọ.
Ìlú ìmọ̀ ni ìlú Alùkùránì.
Ìlú
Alùkùránì.
Ẹ bá fẹ́ sọ̀sùn ẹ gbà lù yín lọ.
Ìlú Ìlọrin kì í ṣe ìlú ẹlẹ́bọ.
Ìlú ìmọ̀ ni
Ìlú Kùránì tẹ́ bá fẹ́ sọ̀sùn ẹ pàlú yìí lọ.
Ìlọrin kì í ṣe ìlú ẹlẹ́bọ. Ìlú Kùránì bàbá fẹ́ sọ̀rọ̀ ẹgbàlú yìí lọ.
Ìlú Ìlọrin
Kì í ṣe ìlú ẹlẹ́bọ, ìlú ẹ̀sìn ní ìlú Àlùkùránì. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀sùn ẹgbàlú yìí lọ.
Ìlú Ìlọrin
Kì í ṣe ìlú ẹlẹ́bọ, ìlú ìlú ní ìlú Àlùkùránì. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀sùn ẹgbàlú yìí lọ.
Ìlú Ìlọrin kì í ṣe ìlú ẹlẹ́bọ.
Ìlú ìmọ̀ ní ìlú Àlùkùránì. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀sùn kẹgbàlú yìí lọ.
Ìlú Ìlọrin kì í ṣe ìlú ẹlẹ́bọ.
Ìlú ní ìlú Àlùkùránì.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.